Ọ̀rọ̀ máa sọ̀kò máa sọ̀kò jù yí náà, òmíràn ni wọn ò ní sọ. Wọn ò ní sọ fún nígbẹ̀gbẹ̀ kó gbẹ́tọ̀ fún ẹ̀mí o. Ọba ò ní má kọrin láéláé, ọ̀rọ̀ tuntun kómokómo rò ó bọ̀. Ó tuntun rú bàbí omi òkun kó tó bò wá mọ́lẹ̀ dẹ́dẹ́dẹ́ ni mo ṣe ní kí n mú gbé ta, torí tí n bá wí ayé á ní mo tún dé. Iṣẹ́ orí kúkú fi ránni ni kò ṣeé ṣàwòṣe ni mo ṣe ní kí n sọ nípa ọ̀rọ̀ tí ń jà nílẹ̀ rìnrìn. Láyé Olúgbọ́n ayé gúnrégé, láyé Àrẹ̀sà ayé dùn dẹ́dẹ́dẹ́, ayé wa dayé àwa ara wa, ayé wa polúkúmuṣu. Ìgbáyé gbádùn òsì mọ́ o fọmọ Yorùbá nílẹ̀ Odùduwà. Oníwàásí àgbáyé kan lèmi àyànfẹ́. Bí n bá lọ tán, ọ̀rọ̀ mi ó dìtàn tí ò ní tán. Á tàn kálẹ̀, tàn kálẹ̀, tàn kákó bí orin Agbájélọlá Bàrísàtù. Mo ti sọ nínú ewì mi Yorùbá Ronú lọ́jọ́ sí wípé kí gbogbo ọba aládé nílẹ̀ Yorùbá kí wọ́n finú konú ká lè jàjàbọ̀ lọ́wọ́ àwọn amúnisìn tí wọ́n pera wọn níjọba lórí wa ni. Mo ní bí lásà ò bá dùn mọ́, ẹ̀ ṣe jẹ́ kí gbogbo owó gboko bòmíì lọ. Ayé ò dùn mọ́ fáwọn ọmọ mẹ̀kúnnù láriwo tí wọ́n ń pa láti gba tá a ti gbomi ìnira tí wọ́n ń pè lómìnira. Ìpani nípakúpa òun ajínigbé tí wàá bù áyà. Adigunjalè ni mo ti máa ń gbọ́ tí wọ́n wí lọ́jọ́ tó ti pẹ́ o. Kidnapping ti ń ṣẹlẹ̀ ní kòkókòpẹ́ yìí, ó wá kọjá àfẹnusọ. Tẹ́ ẹ bá rí bí wọ́n ṣe ń tọrọ owó kiri lórí social media lórí àwọn tí wọ́n kidnap ní Lagos Ìbàdàn Expressway ní kòpẹ́kòpẹ́. Bí èèyàn bá jorí ahun yóò ṣèdárò abiyamọ. Ẹni tí wọ́n bá gbowó ẹ̀mí ẹ̀ tí wọ́n bá filẹ̀ bí ajá tó relé ẹkùn tó bọ̀ ni. Ọ̀pọ̀ ni wọ́n gbowó ẹ̀mí ẹ̀ tí wọ́n tún sẹ̀mí irú wọn lófò dànù. Ẹni tó bá kàn ló mọ̀, ẹ jẹ́ àjọ bira wa. Mò ń pariwo fún gbogbo ẹ̀yin ọba aládé nílẹ̀ Yorùbá, ẹ̀kọ́ tí ì kú.
Ń bẹ́ẹ̀ gbàgbé, ṣé ẹ rántí? Ṣé ẹ rántí? Ṣé ẹ gbàgbé rárá?
Ohun tó bí Yorùbá Nation, ìjínigbé tó ṣẹlẹ̀ ní Gàngán ni táwọn ọmọ àtọ̀húnrìn wá ṣe fọwọ́ ọlá gbá wa lójú. Owó ọpá tí wọ́n ní ká máa san tẹ̀yìn ọba aládé ò rí nǹkan kan ṣe, òun gangan ló wá dárúgúdù sílẹ̀. Mo tún tún sọ̀rọ̀ mi láwìí tún wí o. Bí kidnapper bá fi wọlé sórígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá, ó tọ́pọ̀. Ẹni tó rówó gba security gan, wọ́n ń gbẹ̀mí ẹ̀. À ń bèlè ntàsé àwa tá a rówó gba security sẹ́yìn. Ajẹ́jẹ́ jígìrì sọ̀rọ̀ ara wa. Kọ̀kàn mí kọ̀kàn mí bá a bá ìfọwọ́lẹ́rán tá a fi ń gbé pẹ̀lú núfù àyàfu nílẹ̀ Yorùbá la tó kábàámọ̀. Gbogbo ẹ̀yin ọba aládé àtọrun èjìgbàrà ìlẹ̀kẹ̀, ẹlẹ́rù yín ni kò dì í níbi tó ti gbé wúwo. Tá ẹ bá ìtorí owó àtòun ipò tá ẹ fààyè sílẹ̀ fún tó ṣẹlẹ̀ ní North kó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa, gbogbo yín pátápátá lẹ́kẹ̀ràn. Gbogbo yín pátápátá ẹ pẹ́rẹ́ ayé síyàwó kẹ́ ẹ sọ̀rọ̀ ní tùbí nùbí kílẹ̀ ayé ó lè dùn gbé fọmọ mẹ̀kúnnù. Okòòwò ìjínigbé, ẹ jẹ́ kó rodò kó lọ́ mú mi kó lọ sókè réréré kínú gbogbo owó konú kéde òyédè kedere.
Torí wọ́n ní ẹ̀rìn lọ́wọ́ ọ̀wọ́ o, òun ní sọmọ ejò lófò.
Níbo làwọn Àgbẹ̀kọ̀yà wà àtàwọn Àmọ̀tẹ́kùn? Níbo ni wọ́n kóra wọn sí? Oòduà People's Congress àbíkílẹ̀ lẹ́yìn ń jẹ́? Ẹ̀yin náà ti sàsùnpìyè, gbogbo yín ti sàsùn falala. Ààrẹ Ọ̀nà Kakanfò akọ̀tagìrì ń tọ́ mẹ́jọ àtọ́fíìsì ogun rẹ̀, ìwọ ni mò ń ké sí. Ibà Gani Adams, ṣebí wọ́n ní aṣíwájú ogun òní kẹ́yìn ogun ni, èèyàn díẹ̀díẹ̀ gbọ́dọ̀ rẹ́rù alàgbà. Ó dá mi lójú wípé ẹ ti sáfógun. Tí gbogbo ẹ̀yin ajìjàgbara nílẹ̀ Yorùbá tẹ́ ẹ bá ti dájà àwọn olóṣèlú ní kẹ́ ẹ wá wí fún gbogbo wa. Former President Olúṣẹ́gun Ọbásanjọ́, ẹ gbà wá o. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ gbà wá. Ọ̀ọ́nìrìṣà, Aláàfin Ọ̀yọ́, Alákí Ẹ̀gbá, Awùjalẹ̀ Ìjẹ̀bú, Olówù Ọ̀fọ̀wù àti gbogbo ẹ̀yin ọba aládé pẹ̀lú ọrùn èjì ìgbàrà lẹ̀kẹ̀ tó kù. Tá a bá ìfọwọ́lẹ́rán tẹ́kùrú tẹ̀yìn ní fọ́nfà tó bá ìbúrẹ́kẹ́tẹ́. Àbọ̀wọ́ lẹ fẹ́ jẹ́ f'Odùduwà àtẹ̀wọ̀nràn bá bá gbogbo wa. Gbogbo ẹ̀yin ajagun fẹ̀yìntì nílẹ̀ Odùduwà, ẹ sáré tètètètètètètètè, mo fẹ́ kẹ́ ẹ wá jẹ́ mi. Táwọn kidnappers bá fi rọ́wọ́ mú nílẹ̀ Yorùbá, gbogbo yín pátápátá ẹrú bí oyin. Mo sọ yìí, mo dúró náà o. Àyànfẹ́ ọmọ Adékúnlé, ọ̀rọ̀ tó kù níkùn. Bí